Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ah, hey, àìtètè jó onílù palù, àtúntètè ń jó onílù tún palù. Kí ló wá dé báyìí torí Ọlọ́run? Ẹ wò mí, ẹ̀yà ara rẹ̀ ní thank God it's Friday. Bẹ́ẹ̀ ni o, abẹ́rẹ́ wa báyìí, as usual, Aralọ́lá Collections. Ẹ tún wọ tẹ̀lé tẹ gbogbo wa lé ní. Ẹ ti rí mi, ẹ ti rí mi. Anáwó darapọ̀ mọ́ wa lórí kíni, Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, níbi tí Aralọ́lá Collection tó kalẹ̀ sí nọ́mbà 58 Ìṣẹ́ni Ògúnnáṣí Road tó wà ní Ọgbà ní Ìkẹjà ń bí, tó ti ń dá wa lára, tó ń fi adé gèlè dé wa lórí ní gbogbo ìgbà pẹ̀lú makeup. Ẹ fi ti makeup mi dẹ̀ lọ́wọ́ tí mo wà yìí o. Ẹyọ mi bá ẹ̀rí tí wọ́n lọ́wọ́ náà, ẹ̀rí tí wọn ẹ kẹ́ra alẹ́ bínú ni ẹ ti gbàgbé.
Fàájì yẹn ti ń A kí yín o, a kú òpin ọ̀sẹ̀ yìí o.
Ó ti ń wọra, ó ti ń wọra bọ̀.
Bá a ṣe fẹ́ wọ week ó wà bẹ́ẹ̀ pẹ̀lú thank God it's Friday.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká make sure pé a ṣe fàájì yẹn lójú pálí o.
Torí bílíọ̀nù àti kọrin, ó ní pé káwọn kan máa mu champagne, káwọn máa mu ṣìnà.
Bẹ́ẹ̀ ni o.
Mo ní champagne lèmi dìbò fún o.
Tó bá tó bá pọ̀ mi náà lẹ́fẹ̀ẹ́, ẹ ṣáà mú kó.
Mo sọ pé champagne lèmi dìbò fún mi pọ̀ nílé.
Kọ́ máa mú lámùpọ̀.
Àmupara àfi Jagaban àárẹ̀ wa nìkan lára lọ lóde ní òun makeup fami ní òfin fìlà dé lórí àbí gèlè.
Gèlè ni.
Ọkọ̀ ju fìlà sí tiwọn. Àlàyé ọlọ́kọ́ ló nítorí wọn o.
Asalaamu aleykum
Ó parí.
Wọ́n fi ti Friday sí o, wọ́n ní asalaamu aleykum. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tá a lọ sí mọ́ṣáláṣí láti lọ kírun, a tó ń ṣe ìmúra sílẹ̀ fún òpin ọ̀sẹ̀.
A ti wà lópin ọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun náà lópin ọ̀sẹ̀ náà la wà yìí. Súná Babátúndé Àkàndé.
A ní sunana sunaki, a ní sunaki Babátúndé Àkàndé. Bẹ́ẹ̀ ni jàre. Ẹ tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ Aralọ́lá Collections, ẹ lọ sí Instagram page wọn ni Make Up by Aralọ́lá. Yes, wọ́n kọ́ tó straight báyìí ni Make Up by Aralọ́lá Collections. Yes. Akáàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé títọ̀sẹ̀ yìí, tí òpin ọ̀sẹ̀ òní, gẹ́gẹ́ bí ìṣe wa, akúnra mẹ́nubà kéékèèké. Ijó tiẹ̀ wà lára wa bá a ṣe wà, torí ẹ má ti jẹ̀ǹjà ìsìn tán délẹ̀délẹ̀. Ní ọjọ́ Wednesday, ní ọjọ́ ọ̀rùngbà tá a fẹ́ dágbére lórí ètò aláàrin tí Aláàfin, ìbéèrè tiwa tó máa béèrè lọ́wọ́ ààrẹ wa ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin, torí ẹ kí wọ́n rí wọn ní àná òde òní, àná èyí ọjọ́ Thursday, èyí ní Friday. Ó yẹ kí wọ́n lọ bá wọn, kán lọ sọ, kán lọ ṣàlàyé nípa bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ó wá wọ́n fi tó wa létí báyìí pé bàbá ò lọ lánàá, ṣùgbọ́n táwa béèrè nípa ti owó epo, wọ́n ti fi ránṣẹ́, ṣùgbọ́n bàbá ò yọjú lánàá. Kí nìdí tán fi yọjú?
Ẹ lákọ̀ọ́kọ́ ná, wọ́n sọ wípé aṣojú federal government.
Àwọn èèyàn ṣé ìbílẹ̀ ń bá sọ̀rọ̀ nípa
Wọ́n ní wípé kò lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí òfin section 88 and 89 pé kò yẹ kí bàbá wa yọjú sí wọn. Àwọn ẹ̀dẹ̀ má gbàgbé pé àwọn APC governor, wọ́n ní kò yẹ kí bàbá lọ, ṣùgbọ́n àwọn House of Reps, àwọn tó wà nínú Aṣòfin, wọ́n ní bí òyìnbó ṣe máa ń sọ, wọ́n ní àwọn hold President Muhammadu Buhari bí ẹni tó ní integrity lórí ọ̀rọ̀ wọn, pé ó yẹ kán dá wọn lóhùn, páwọn dúró lórí ọ̀rọ̀ yẹn.
Ilé ìgbìmọ̀ aṣòfin bẹ́ẹ̀.
Ṣùgbọ́n bá ṣe ń wo yìí, kò dájú wípé wọ́n fẹ́ kí bàbá wa kó yọjú, torí òfin wọ́n tún fi gba lẹ́sẹ̀ pé Àwọn house ò lè súnmọ́ bàbá, pé parliament nìkan ló lè gbé bàbá dìde.
Wọ́n tún gbá lẹ́sẹ̀. ló lè sọmọ bàbá. Ẹ ṣe mọ̀ pé Ètò à ń practice ní Nàìjíríà.
Èmi ò wá mọ̀. Èmi ò wá mọ̀ ètò àwọn, ṣé parliament làwa ń ṣe ni àbí House of Rep àti Senate? Lóòótọ́ àwọn Senate gan pàápàá, àwọn yóò tiẹ̀ fi wọ́n fọwọ́ sí.
Pé kó pe bàbá.
Àwọn ti Àwọn ti sá sẹ́yìn.
Àwọn ti ra yẹ̀bá.
Àwọn House of Rep ló wá ń sọ wípé ó lẹ́tọ̀ọ́ kí bàbá wa sọ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ààbò wa, ibi tán wọ́ ọ̀rọ̀ sí
Ṣe rí tá a bá ní ká wo ọ̀rọ̀ yìí náà nígbà míì, ẹ mo kú ti sọ, mo ní àmọ́ system of government and practice in Nigeria táwọn sọ pé Americans.
Ṣé federal system of government?
Mo ti wà confused.
Àbí parliamentary àbí monarchy? Èwo là ń ṣe?
Nígbà táwa wà ní iléèwé girama, wọ́n ní bicameral system of government wà.
Unicameral.
Wọ́n ní unicameral wà. Ṣé ti ẹ̀rí dáwọ́ ta nígbà tí mo tẹ̀ tí wá dàgbà tí mo wọlé ìwé yunifásitì, kò tiẹ̀ wáyé ni mo bóyá federal la wà ní o, Bóyá unitary la wà ní o, bóyá presidential àti tó bá yẹ pé presidential system of government là ń lò, ká tiẹ̀ rò ó bẹ́ẹ̀. Ṣé bí Amẹ́ríkà ṣe ń ṣe tiwọn làwa ṣe ń ṣe tiwa? Kò yé mi.
Ǹjẹ́ bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ tí nǹkan tí ẹni tó jẹ́ Attorney General
Nàìjíríà náà tún ààrẹ náà ni o.
Abubakar Malami, ó ní section 2 218, ó ní ààrẹ nìkan ló lágbára lórí láti sọ̀rọ̀ lórí àwọn ẹ̀ṣọ́ aláàbò, pé ilé ẹjọ́, Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọn lẹ́tọ̀ọ́ láti pe kó wá wí tẹnu Ẹ ṣùgbọ́n pé arákùnrin kan náà sọ, Farouk Kwentugi, ó ní ẹ̀ka òun náà ti sọ, ó ní pé ó láre ò lè yọjú.
Ó náà tó gba lẹ́sẹ̀ pẹ̀lú ààrẹ kó wá wí tẹnu, kó wá ṣàlàyé. Kò ní yọjú.
Ó nítorí ó sọ àwọn
Ó ní pé bàbá náwọn ìgbàgbé àbí kí náà ṣe máa ń pè náà.
Kéèyàn máa rántí nǹkan.
Kó bàbá òun fi bẹ́ẹ̀ rántí nǹkan.
Kéèyàn ní fi bẹ́ẹ̀ máa rántí nǹkan mọ́, tàbí máa wà ó máa rò pé nǹkan tó sọ fún ní bóyá nǹkan
Bóyá bàbá òun rántí nǹkan dáadáa, wọ́n ti ń gbàgbé nǹkan. Ọkọ bàbá ti ń gbàgbé nǹkan, ṣùgbọ́n àwọn ò fẹ́ mọ̀ bóyá bá ń gbàgbé. Bàbá ò sọ fún wa pé òun gbàgbé nǹkan. Ẹ̀yin la àwọn ọ̀rọ̀ ìbọ̀dá Farouk, nǹkan tí ò ṣẹlẹ̀ má ló ṣẹlẹ̀. Tí ẹ bá ní kí bàbá má yọjú sílé ìgbìmọ̀ aṣòfin láti wá ṣàlàyé bí ọ̀rọ̀ ètò ààbò ṣe ń lọ, tó bá pẹ́ yín alátìlẹyìn wọn gẹ́gẹ́ bí Attorney General ti sọ, ìyẹn Malami tó sọ, ó fòfin gbáǹdì, ó fi gbogbo ẹ̀ gbáǹdì ní òfin tó fi ń gbáǹdì. Ẹ má gbàgbé o, 1999 constitution kan náà ń lò ní.
Òun náà
Òun kọ́ lẹ́ ń sọ yìí pé kò pójú òṣùwọ̀n.
Tó jẹ́ Agbẹjọ́rò àgbà náà lórílẹ̀‐èdè yìí, àwọn Fẹ́mi Fálànà sọ pé
Ẹ ọ̀rọ̀ mo bẹ́ẹ̀ náà mo ṣe ń lọ.
Òfin wa ń takò.
Òfin wa ń takò òfin. Ṣé àpò mo sọ gẹ́gẹ́ bí bàbá wa, ààrẹ lẹ́ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta ni, Òkìkíọlá àbí Àrẹ̀mú Òkìkíọlá, mo bá yín lóye, mo pè yín lórúkọ bàbá, ẹ mọ́ bínú bẹ́tò ṣe lọ ni. Orúkọ náà là ń pọ̀ bá aládé. Jésù Kristi ń sìn, kò sẹ́ni tó ń pe bọ̀dá Jésù, kò sẹ́ni. Muhammed à ń larúkọ ọmọ lórí ní gbàù, kò sẹ́ni tó ń pe ọ̀nkú Muhammed. Ẹ má bínú bàbá pé mo pè é. Ti sọ́ngbà kan wẹ́ níbi ibi ìṣàwàdà náà, bí àwàdà lẹ́yìn sọ, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ confusion 10, kó sọ̀rọ̀ ẹyọ kan, kó wá pe lọ́ọ̀yà 10 kalẹ̀, confusion máa á kọjá síbi tí wọ́n gan lérò, àfi tí wọ́n gan bá rò pé òfin kọkànlá ni kí n múlò báyìí, kí n ṣe fẹ́ nú mi. Ẹ àwọn aráàlú, ohun tá a fẹ́ ṣe ni pé ṣé ẹ̀rọ constitution ṣe sọ̀kalẹ̀ yẹn, ẹja mú ẹja kí ẹ pé à tẹ̀lé constitution. Tí wọ́n bá tẹ̀lé constitution lójú àmì, nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè kò ní máa ṣẹlẹ̀. Ara human rights abuse náà, ṣé wọ́n tẹ̀lé constitution ni?
Ohun kan tó kàn ṣe ní láàánú ni pé tó bá ti di pé ọ̀rọ̀ kì í ṣe rí gẹ́gẹ́ bí àwa tá à ń dìbò, a ní ẹ̀tọ́ láti pe ìjọba wa lẹ́jọ́ lórí nǹkan tó bá rú wa lójú. Tẹ́ bá wo UK Parliament ọ̀n dárúkọ, ẹ rántí gbà tá à ń sọ̀rọ̀ àwọn tó pàdánù ní Òkè Ọ̀yà.
Tó pàdánù ẹ̀mí wọn,
A rí pé wọ́n tún bi àwọn ìjọba wọn lẹ́jọ́ pé àwọn tẹ́ ń ra ìbọn fún, àwọn tẹ́ ń train, àwọn sójà tẹ́ ń train ní Nàìjíríà, àwọn ló tún fi ìbọn náà fi ń pa àwọn èèyàn wọn, wípé kò bójú mu. Wọ́n pè wọ́n lẹ́jọ́ ni. Nǹkan tí àti ìrílì ṣe ní Nàìjíríà ni pé ká máa pe àwọn tó ta yàn sípò, ká máa pè wọ́n pé iṣẹ́ báyìí tá rán yín, ẹ̀ tí ì jẹ́ dójú àmì eléyìí báyìí báwo ló ṣe jẹ́ pé omi ti wá pọ̀ ju ọkà lọ?
Pé ká wá jẹ́jọ́. Ju ọkà lọ.
A ní ẹ̀tọ́ gẹ́gẹ́ bí àwa ta dìbò ta fi wọ́n síbẹ̀ láti máa pè wọ́n ní ẹjọ́. Èmi ò lérò wípé torí òfin tán tún constitution wa tán tún lọ ń quote yìí, mi rò wípé ó sọ wípé nínú democracy, ṣebí ìjọba ara wa ni, ó yẹ ká máa sọ nǹkan tí ó bá rú wa lójú, ó yẹ wá sọ nǹkan o nípa nǹkan báyìí báyìí o.
Tán tún lọ quote. Tó ń ṣẹlẹ̀. Ẹ wò Ẹ wo, ẹ fi ẹ jẹ́ ká sọ tọrọ wọn tẹ́wọ̀n lẹ́tọ̀ọ́ láti wá parliament ló lè pè wọ́n, ṣùgbọ́n parliament tá à ń sọ ni pé government of the people, by the people, for the people.
Ṣùgbọ́n bá ṣe ń rí Nàìjíríà
Àbá ti sọ di government by the government, for the government and by the government. Àbẹ ti sọ́dà bẹ́ẹ̀ ni.
Ẹ kò ní ṣe democracy mọ́ nìyẹn.
Ìjọba orílẹ̀-èdè ní pé àti àwọn bóyá àwọn tó ń darí rẹ̀ ó ti di ọlọ́pàá pé èmi ò ṣe tèmi, èmi ò ṣe tiẹ̀.
Tọ́lá yẹn kan ti sọ wọn, bàbá wa Wọlé Ṣóyínká, ó ní ọkọ̀ ojú omi àbí ọkọ̀ òfurufú ìbàjọ́ kọlẹ̀ torílẹ̀-èdè Nàìjíríà wà, wọ́n là ní captain tó bá ní driver.
Kò sẹ́ni tó ń darí wa. We are directionless, bí òyìnbó ṣe máa sọ.
But we have vision.
But we have vision.
A lè má
A dẹ̀ ní hope pé ó máa da.
Ó máa dáa, because change will also be change. There will be change, there will be next level to the change, and there will be next level to the change. Bẹ́ẹ̀ ni, ẹ gbàgbé èyí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ará ilé, ẹ lè pè wá sórí 09132176826 tàbí 08115830288 láti bá wa dá sí i. Ǹjẹ́ bí bàbá wa ààrẹ wa ṣe kọ̀ Láti yọjú sílé ìgbìmọ̀ aṣòfin láti bá wa sọ̀rọ̀ lórí ètò ọ̀rọ̀ ààbò ìlú, ǹjẹ́ ìgbésẹ̀ tí ó tọ́ ni tó lọ́n fòfin gba lẹ́sẹ̀ báyìí? Ẹ jẹ́ ká wá bọ́ sórí ọ̀rọ̀ tí eléyìí máa fẹ́ dàbí pé ó máa fẹ́ ní kí kọ́nu kọ́ ọ̀ díẹ̀ díẹ̀ nu, torí ó fẹ́ máa tako àṣà àti ìṣe Àti ẹ̀sìn tó tá bá máa gbọ́ báwọn èèyàn ṣe máa sọ.
àti ẹ̀sìn.
Ìyẹn ní ti ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó tán gbé nípa ẹsẹ̀ ti Law Reform Commission wọn. Agbọ́látẹ̀nu Adé Adéyẹmí tó jẹ́ kí a mọ̀ pé wọ́n ti fi òfin dè é kọ́ máa sin òkú sí inú ilé àbí ibi tí àwọn ènìyàn ń gbé, tàbí ẹ wá dá morgue sílẹ̀, ilé ìgbókùsí àbí Mortuary, pé ẹ wá dá síbi táwọn èèyàn ń gbé, wípé àwọn òfin ti dé báyìí, kò sáàyè ẹ̀ nípínlẹ̀ Èkó.
Ìgbókùsí, mortuary.
Nígbà tá a lọ wò ó náà, ẹ rí i pé òfin ti wà tipẹ́, pàápàá jùlọ láàrin Lagos State pẹ̀lú Western Region Ní 1970 ó ti wà títí di wọ́n ṣẹ̀ wá reform ẹ̀ sìn.
ní 1973.
Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, ara nǹkan tí wọ́n fi ṣàlàyé fún wa ni pé ẹ̀kan lè dẹ́kun àjàkálẹ̀ àrùn Láwùjọ, kán lè dẹ́kun àjàkálẹ̀ àrùn láwùjọ.
láwùjọ.
Ṣùgbọ́n tá a bá tún wò lọ́nà míì náà, tá a bá ní kán máa irú àwọn morgue tán ní kán máa dá sílẹ̀ láàrin ilé mọ́, tá a bá wò ó ní ìgbà kan rí, ó láwọn àgbègbè kan bíi Ìkòròdú sìn, tá a bá ń lọ sí ọ̀nà tó lọ sí Ìjẹ̀bú Òde, Àgbọ̀wá, àti tó lọ sí Ṣàgámù, ibi tán ìtẹ́ òkú kan wà ní apá àlàáfíà nísìnyí, wọ́n ti kọ́lé lọ bá wọn bẹ̀. Ìjọba rẹ̀ ń sọ pé láti dẹ́kun àjàkálẹ̀ àrùn ni wọ́n ṣe dẹ́kun pé ká má máa sin òkú sínú ilé àbí síbi tí àwọn èèyàn ń gbé. Wọ́n ti kọ́lé lọ bá wọn bẹ̀. Ìyẹn kan. Ìkejì òun tún ní pé tá a bá tún wo àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, ojú kan
Ǹjẹ́ ààbò wà fún
Ǹjẹ́ ààbò wà? Ọ̀tọ̀ sọ pé àwọn fẹ́ kí àwọn health worker àti àwọn ará àdúgbò kan lè, wọ́n fẹ́ kí kó wà ní ìbójúmu pẹ̀lú àjọ àgbáyé bọ́n ṣe ń ṣe ètò ibi tó ń sin àwọn èèyàn sí. Ẹ̀yin èèyàn wọ́n jẹ́ ká wá ọ̀pọ̀lọpọ̀ tá a bá kó máa fẹ́ gbá ẹ̀sìn àti àṣà, àwọn ẹ̀sìn kan bí ó dà pé ẹ̀sìn mùsùlùmí.
Mùsùlùmí, bẹ́ẹ̀ ni, kò fààyè gbà pé kéèyàn máa sin òkú síbi ilé téèyàn ń gbé.
Inú ilé téèyàn ń gbé.
Ilé téèyàn ń gbé, àbí bóyá inú ilé ni o, àbí Rẹ̀, pé ìtẹ́, wọ́n máa ń pè ní ìtẹ́.
agbègbè. Ìtẹ́ òkú.
Ìtẹ́ òkú. Ohun tó bá tókù bá ti kú báyìí, wọ́n á gbé lọ sí ìtẹ́ òkú. Bẹ́ẹ̀ ni wọ́n tí wọ́n gbà pé mùsùlùmí gbà pé tí wọ́n bá sin òkú sínú ilé, àkọ́kọ́ ni pé kò dáa kéèyàn máa jókòó sórí, wọ́n máa ń pè orí sàárè.
Orí sàárè.
Orí sàárè, that's burial ground, pé ó dáa, wọ́n ní pé ó dáa kéèyàn jókòó lé ògùn náà.
Lé.
Lé ògùn náà ju kéèyàn jókòó sórí sàárè lọ.
Ògùn náà.
Ògùn náà.
Ẹ̀yìn náà. Ok.
Kéèyàn jókòó lé, ó ló sàn ju kéèyàn lọ jókòó sórí sàárè.
Ibi tó ń sin òkú, orí sàárè.
Orí sàárè, pé kò dáa kéèyàn máa jókòó sórí sàárè, kò sì dáa kéèyàn máa.
Ìtẹ́ òkú yìí náà ń sìn, wọ́n ti ń kọ́lé lọ bá, àbí irú ibi tí mo ṣàpèjúwe yẹn ń sìn, wọ́n ti ń kọ́lé lọ bẹ̀. Ṣé àwọn tó ń kọ́lé síbẹ̀ ń sìn, wọ́n máa ní kán kúrò ń bẹ̀ ni?
Ẹ lákọ̀ọ́kọ́, lórí nípa kọ́ máa fi burial ground sí ilé.
Inú ilé.
Ẹ gẹ́gẹ́ bẹ́ ṣe sọ, ó ti wà tẹ́lẹ̀, bọ̀ ó wá dàbẹ́ ni pé torí sáà coronavirus tá a wà yìí, tẹ́ bá rántí gbà kan ní Lagos State ní àwọn tó bá ní èèyàn wọn tó wà ní mọ́ṣúárì kan wá Ẹ dẹ̀ mọ̀ pé gbà yẹn wọ́n ní kò sí ayẹyẹ kankan.
kó wá kó.
So ó possible kò yẹ pé sáà tá a wà yìí ló fi jẹ́ kó wọ́pọ̀ pé àwọn èèyàn kàn ń sin àwọn èèyàn wọn sínú ilé.
sínú Ó ti wà tipẹ́.
Tẹ́ bá dẹ̀ tún wò náà, òfin kò fi bẹ́ẹ̀ múlẹ̀ nígbà yẹn, but nísìnyí tí Lagos State, bóyá ó pẹ̀lú nǹkan tí wọ́n ṣe wá jáde pẹ̀lú òfin yẹn pé òfin yìí ó lè ti wà tẹ́lẹ̀ kẹ́ má múṣẹ o, but ní báyìí báyìí o, àti wá wà serious nípa ẹ̀.
Bọ́ sójú
Tẹ́ bá dẹ̀ wò náà, àwọn tó ń sin òkú sínú ilé, àwọn míì, tẹ́ bá wo yàtọ̀ sí ẹ̀sìn mùsùlùmí, àwọn tó jẹ́ traditional
Òun náà la sọ pé máa fẹ́ gbára wọn.
Àwọn máa ń fàyè gbà, àwọn máa ń fàyè gbà pé ah,
Kán máa sin wọ́n sínú ilé wọn.
Ilé ẹni yìí, ẹ kọ́lé síbẹ̀, ẹ kọ́ kíní síbẹ̀.
Àṣà tó wà ń bẹ̀ náà pé Kọ́mọ lọ pé ojú orí bàbá ẹ̀ dà.
Pé kọ́mọ lè mójú o. Kó má lè mọ̀ bẹ́ẹ̀.
kó lè tọ́ka sí ojú orí bàbá òun.
But tá bá wò ìyẹn àṣà, tá bá wo health implication ẹ̀ lóòótọ́, kò bójúmu rárá.
àṣà náà, àyè
Tọ́lá Nígbà kan, gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ pé àṣà àti ẹ̀sìn, àwọn àǹpà nǹkan ní àwọn kí náà ń pè náà, ẹ̀yà kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní agbègbè kan tí máa lọ ní Máfolúkù, abúlé Ìgbèrà bí nǹkan, Àwọn tí máa ń lọ rí ń bẹ̀, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe bí wọ́n ṣe ṣe agbègbè yẹn. Street kan náà jọ ń lò, ṣùgbọ́n ìbẹ̀lẹ̀ máa gbà kọjá wọnú street yẹn, bíi pé ẹ kọ́ gba àdúgbò kọjá kẹ́ tó wọnú street eléyìí. Kò sí ijọ́ tí mo lọ síbẹ̀, kò sí ìgbà. Ijọ́ kan mo wá pe àwọn tí mo máa ń lọ bá pé, ẹ gbọ́, ṣé à ní pé kò sẹ́ni tó dájọ́ fún pé àìjọba ilé òun fẹ́ kú, àbíjọba ilé èèyàn òun fẹ́ kú? Kò síjọ́ tí bó jẹ́ àárọ̀ kù ni mo lọ síbẹ̀, wọ́n máa ń parapọ̀, wọ́n máa dúró pọ̀ ní pé wọ́n ń ṣọ̀fọ̀, wọ́n fẹ́ sìnkú. Wọ́n dẹ̀ ti ń gbẹ́ ilẹ̀ sínú inú ilé tán kọ́, inú yàrá kan bẹ̀ ni wọ́n. Àwọn ẹni ẹlẹ́sìn mùsùlùmí ni wọ́n. Wọ́n tún wá láti Kogi, àwọn Ìgbìrà, pé bóyá Kogi náà, àwọn míì máa wà ní Kogi, àwọn míì máa wà ní Kwara báyà bí àgbègbè náà wà ní Kogi. Ó dà náà, ibi tó bá wù kó wà.
Kogi ni.
Ẹ̀hẹ́n, gbogbo wọn báyìí, àwọn yìí ṣe wọ́n nígbàgbọ́ ní Èkó náà wà inú àárín agbo wọn, community wọn ni wọ́n ti ń ṣe. Mójú wo ni wọ́n ṣe fẹ́ báwo ni fẹ́ mójútó irú ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ láàrin wọn bẹ́yẹn?
Ẹ nísìnyí, ó ti fi hàn wá wípé bá ṣe lè sọ pé à ń ṣẹ̀sìn tó tàbí à ń tẹ̀lé àṣà, àwọn kan yìí wà tó yẹ pé nídìílé wọn, nǹkan báyìí lọ́yìn ṣe. Nísìnyí, àwọn yẹn ń sìn, wọ́n ti mọ̀ pé Èkó táwọn wà yìí, ìpínlẹ̀ Èkó tán wà yìí, òfin ti wà báyìí pé ẹ lè ṣe mọ́.
Wọ́n gbọ́dọ̀
Tẹ́ bá dẹ̀ ṣe, ẹ máa fojú balẹ̀ tẹ́lẹ̀ wọ́n ní òyìnbó máa ń sọ kankan, "If you are in Rome, you behave like So wọ́n máa
Wọ́n máa fojú winá òfin. Bẹ́ẹ̀ ni. If you are in Lagos, if you are in Western Nigeria, you behave like Western Nigeria, you behave like Lagosians. Wọ́n ti fòfin dé báyìí.
Èkó dẹ̀ àjùmọ̀ṣe Èkó ló máa ṣègbéga.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ká gbìyànjú ká tẹ̀lé nǹkan tí ìjọba ń sọ.
So ká try
Ẹ tó wá tá a bá fi kásẹ̀ abala yìí ńlẹ̀, ó ní nǹkan ayọ̀, oríire ayọ̀ tó wọlé tọ̀ ìkan lára àwọn olórin wa méjì.
Àwọn olórin ṣèwọ́ṣèwọ́.
Olórin kí ni?
Ṣèwọ́ṣèwọ́.
Ṣèbó.
Ṣèwọ́ṣèwọ́.
Àyílẹ̀ dẹ̀mọ́ yẹn, ṣèwọ́ ṣèwọ́.
Àwọn hip hop artist ló wá.
Ṣèwọ́ ṣèwọ́, ok. Ó bá máa gbóyè o láàrin àwọn akin ẹgbẹ́ wọn yòókù, ìyẹn Wizkid àti Burna Boy. Wọ́n gba àmì ẹ̀yẹ láti Music of Black Origin Award. Àwọn MOBO, wọ́n fún wọn ní àmì ẹ̀yẹ. Àwọn nìkan kan náà gbà o.
Ọmọ orílẹ̀-èdè UK kan náà gbà. Mahalia.
Ṣèbí kìí ṣe ọmọ Nàìjíríà?
Ọmọ UK.
Ọmọ Nàìjíríà làwa ń sọ, àwa gbà láàrin gidigidigidigidigidi. Àtúrí kíni, àtúrí nǹkan ayọ̀, bóyá ìṣẹ̀lẹ̀ gidigidi báyìí náà gbégbé ẹ̀rí báyìí.
Ìgbà kẹrin ṣe ní tí Wizkid àgbà.
Ìgbà Ẹlẹ́ẹ̀kẹrin tó máa gbà lélẹ̀.
ẹlẹ́ẹ̀kẹrin.
Ẹ kì í ṣe pọ̀ nìkan ló lọ síbẹ̀. A rí Tiwa Savage, a rí Davido, ẹ ó tún kù kan, gold, kíní kan gold.
Rema, Rema lọ.
Kíní kan gold. Anyway, gbogbo ṣá pọ̀ tán wà ń bẹ̀, ṣùgbọ́n méjì ṣe wọ́n pé ẹni tó bá ṣoríire ló máa ń jókòó sí high table bíi tiwa báyìí. Gbogbo náà ló lóríire lápapọ̀. Bẹ́ẹ̀ ni a kí àwọn ẹni wa méjèèjì, Wizkid àti Burna Boy, pé a kú oríire, a kú oríire ni o. Mi ṣáà lè sọ pé àwọn tí wọ́n tí kádàrá òṣèlú rẹ̀ nínú
Ẹ wọ́n gbé ìpínlẹ̀ Nàìjíríà, orílẹ̀ ga.
wọ́n gbé orílẹ̀-èdè Nàìjíríà lárugẹ. Ẹ ṣé púpọ̀. Ẹ máa tẹ̀síwájú nínú iṣẹ́ rere tẹ́ ẹ̀ ń ṣe nípasẹ̀ torin. Bẹ́ẹ̀ ni afẹ́délé agbára náà tó bá padà dé, àlejò wa máa darapọ̀ mọ́ wa lórí ètò Ká Sálàyé ńgbà tí Jagaban tí orí pẹpẹ tí àwùjọ tá a wà yìí, wọ́n máa ṣe gàyà fún wa. À ń bọ̀ náà.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ tún wò mí pé jọ mo tún fi gbé wọlé, mi gbọ́dọ̀ má jò ṣe rí èyí tá a gbé wá ṣe àǹpẹ́ yẹ kí nǹkan ní kékeré kan fún wa ní. On the first day of Christmas, my true love sent to me a partridge in a pear tree. Nísìnyí o, first day of Christmas kọ́ lélẹ̀, that is about 2 weeks to Christmas, àbí? Mo gbogbo yẹn ti máa sá, mo fẹ́ ra eléyìí, mo fẹ́ ra tọ̀hún, pẹ̀lú oríṣiríṣi tó dẹ̀ wà lórílẹ̀‐èdè Nàìjíríà. COVID wọlé àti ìríṣẹ́ gidi ṣe, kò sówó. Mọ́mì, ẹ má fún daddy lọ́rùn lórí pé ó gbọ́dọ̀ fi nǹkan mímu àbí nǹkan owó nǹkan mímu lẹ̀, ẹ fìyẹn lẹ̀. Ṣe rí nǹkan tá a lè mú ó bọ̀ kú rẹpẹtẹ nítorí ìfẹ́ ẹ̀yin ara lé, nítorí ìfẹ́ títí wa tẹ́yìn fi ń wò wá, táwọn náà nífẹ̀ẹ́ yín, òun la ṣe gbé size mi lẹni tí mo gbé wá.
Ó ga jù.
Ó ti yé yín. Ẹ má mind àwọn tó ń rẹ́rìn o. Size mi lẹni tí mo gbé wá. Wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ lórí nǹkan mímu. Mo mọ̀ pé size mi ó máa yé yín lórí nǹkan tí ó bá ìgbà mu gẹ́gẹ́ bí àpò wa ṣe sọ. Ṣó ti yé yín? Tí ò ní sí pé ẹ máa mú nǹkan tó máa pa yín lára, pàápàá ọdún tó ń bọ̀ yìí. Ah, Látara wọn ni mo ti kọ́ ẹ̀kọ́ kan nínú ilé mi. A kì í mu tó ń jọ ẹlẹ́rìndòdò. Ẹ wá gbọ́, ẹ jẹ́ kí n pẹ̀lẹ́pẹ̀lẹ́ introduce wọn sí fúnra ra mi. Àwọn ni Mrs. àbí ṣé mo gbà?
Miss.
Ah, MS, ok o. Wọ́n ní àwọn ṣì miss o, àbí? Wọ́n ní torí orúkọ tó fi ṣọwọ́ sí mi, bóyá typographical error ni, àbí? Miss, ok, Akínọlá Ìfẹ́ Olúwa Ọláyínká. Akínọlá Ìfẹ́ Olúwa Ọláyínká. Ìfẹ́ Olúwa, ìfẹ́ tán ní sí tolúwa ní sí wọn náà yẹ fẹ́ kọ́ wa nípa bá a ṣe máa ṣe ètò ara wa nípa tààmù. Ṣó ti yé yín? Business wa ni a fẹ́ gbé gbà báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ bá fẹ́ béèrè béèrè lọ́wọ́ wọn àbí lọ́wọ́ wa, ṣó ti yé yín? Ẹ̀yà kẹ́kọ̀ọ́ ìbéèrè yín lẹ̀ kẹ́ wá bẹ́ẹ̀ yín fi ìbéèrè yẹn ṣọwọ́. Ẹ fẹ́ wá kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ dẹ̀ máa fowó tì. Kaftan TV Yorùbá nífẹ̀ẹ́ yín, a dẹ̀ fẹ́ kẹ́ gbé ìpolówó wá síbi. Ṣó ti yé yín? Ìyá wa, bá wa kàn nílé jàre.
Ẹ káàárọ̀ gbogbo ilé o. Ah, orúkọ mi ni Ìfẹ́.
Ẹ sọ̀rọ̀.
Orúkọ mi ni Ìfẹ́ Olúwa Ọláyínká Akínọlá. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò láàárọ̀ yìí àbí lọ́sàn-án yìí.
Ẹ kó sáré wa aago pé ṣùgbọ́n mo tún wá dákẹ́. Ìdí ni pé lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀sán la lè wà.
Bẹ́ẹ̀ni.
Lamẹ́ríkà ń sìn táàmì ọ̀kan ẹ̀ṣẹ̀ ń jí ni láwọn ibì kan lamẹ́ríkà. Ibì kan dẹ̀ wà lórílẹ̀‐èdè àgbáyé, wọ́n ń sùn lọ́wọ́ ni. Tó ti yé yín? Ọlọ́run ọba yìí, àwa má rí ìdì ní Elédùmarè. Nípa drink, ìyẹn nǹkan mímu.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan fi ń ṣe okòwò, wọ́n fi ń ṣọrọ̀ ajé.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan kẹ̀rẹ́, wọ́n fi ṣọrọ̀ ajé, ṣùgbọ́n wọ́n ṣà ń dà pọ̀ mọ́ra wọn.
Bẹ́ẹ̀ni.
Tí a fẹ́ béèrè báyìí pé ṣé bẹ́ẹ̀ yẹn ṣe wà yìí, ọrọ̀ ajé lẹ fi ń ṣe?
Bẹ́ẹ̀ni mà.
Báwo ni ẹ ṣe rò pé ìkíní ó pé láti fi ṣọrọ̀ ajé, èkejì, arú àwọn èso wo ló yẹ kéèyàn dà pọ̀, kéèyàn má da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn?
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa ṣàlàyé.
Ok, ìbéèrè àkọ́kọ́ nípa pé ṣó pé láti fi ṣọ́ra ajé, bẹ́ẹ̀ ni, ní tìtòótọ́ ó pé láti fi ṣọ́ra ajé, because látayébáyé la ti gbọ́ wípé party ń wà, party ò dẹ̀ lè tán.
Kò lè tán láéláé. Bá a ṣe wà ẹ́ gan tí kẹ́ni ẹ fi yẹn lẹ̀.
Party ò dẹ̀ lè tán. So nítorí bẹ́ẹ̀ náà kọ́, nǹkan mímu ó máa máa wà lọ ni, torí pé ó máa máa wá wà lọ yẹn, ó jẹ́ ká mọ̀ wípé olówó lórí, torí kò sí Sátidé, kò sọ́sẹ̀ kan tá a lọ.
Àwọn ará Èkó àti ẹ̀ lójútì, 7 days ní in a week. Ẹ bẹ́ẹ̀ ni.
So olówó lórí, nǹkan téèyàn lè, iṣẹ́ téèyàn lè sọ pé èèyàn fẹ́ ṣe Bẹ́ẹ̀ ni mà.
Fẹ́ ṣe ni. Nígbà tó wá dà bẹ́ẹ̀ sí nípa irú àwọn champagne àbí oríṣiríṣi kìíní yẹn, ṣé bẹ́ẹ̀ náà ṣe ń ṣe yìí sí, ẹ máa ń fi nǹkan kún tí kò fi téèyàn lè gbé sílé di oṣù 6, ọdún kan?
Bẹ́ẹ̀ ni mà. Èyí táwa ń ṣe, àwọn òun fẹ́ kó pẹ́ tó tó yẹn. Ọ̀tọ̀ lè tààrà táwọn olóyìnbó ti ṣe tán, ti fi sínú ìgò tán, ti dè pa already, àwọn yẹn wọ́n lè pẹ́ bòye. Táwa ń ṣe fresh ní mímọ́ Yorùbá fresh, fresh ni. So tá a bá ṣe
Ajá balẹ̀ bó ṣe rí gẹ́gẹ́ bí ẹ mú ògùrọ̀ abẹ́mọ̀ pẹ́.
So ó pọ̀, èyí tá à ń ṣe ó pẹ́ jù, at least ọ̀sẹ̀ kan ló yẹ kó fi dúró.
Ọ̀sẹ̀ kan.
Ọ̀sẹ̀ kan ó pẹ́ jù àríwá ẹ̀.
Láì gbé sínú freezer àbí?
Ó gbọ́dọ̀ wà ńbẹ̀.
Ó gbọ́dọ̀ wà nínú freezer.
Gbọ́dọ̀ wà.
Ẹ̀ dẹ̀ ní fi preservatives sí.
Àwọn òfin torí nǹkan tá à ń lò fresh ni, so nǹkan tá à ń lò yẹn gan lásán natural preservative ni.
Ló máa wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ará ilé, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ wọn, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ pe nọ́mbà ẹ̀. Ẹ má ṣàlàyé béèrè béèrè. Ọ ti wà ń bí sìn kí ẹ pé kán wá lọ ká máa pè mí lọ́la, kò sáyè o. Torí tá a bá kúrò lórí ètò ẹ̀yìn pé ìsọ wá parí ètò ìbẹ̀rẹ̀ sí ń pè wọlé, ẹ pè wọlé sí kẹ́ béèrè béèrè yín. Ìbéèrè ẹni pópé, àwọn èso wo lèèyàn lè papọ̀? Torí ńgbà kan rí tí n bá fẹ́ ṣe èso, ńgbà tí mo kọ́kọ́ rí nǹkan ṣe, mo máa ń dà pọ̀ ni náà wá ní roughage ni, wọ́n ládàlú ni. Èmi ti mọ tèmi, àwọn èèyàn bíi tèmi bí ó pè bíi tèmi, wọ́n fẹ́ mọ irú èso wo ló yẹ kéèyàn dà pọ̀.
Ok, ṣe rí nǹkan tí mò ń ṣe, lóríṣiríṣi awẹ́ ni wọ́n.
Ìyẹn flavours.
Flavours and types. By nǹkan tí mo mean nípa yẹn ni wípé à ń ṣe ètò ṣe wípé àwọn olóyìnbó ti ṣe, wọ́n ti pack.
À ń ṣètò yípa àwa náà la ẹ̀ṣẹ̀ ń lo Èso wa ń bí báyìí.
èso wa ń bí.
Àná oríṣiríṣi èso la lè lò. A lè lo mango based on èyí tó bá wà lásìkò, based tó bá irú sí mango tí jáde, a lè ṣe nǹkan tó yẹ pé ó ní mango nínú. Bó ṣe ọ̀gẹ̀dẹ̀ ni, bó ṣe apple ni, bó ṣe grape ni, àwọn tó wà available tá a lè rí.
àti Watermelon.
Watermelon, àwọn yẹn.
À ń pè kán Ṣùkùṣùkù.
Ọsàn. Kí ni
Sáàsọ̀ àbí sáàsùpù lẹ́ ń pè ní sáàsọ̀.
Ah, mi ì sọ pé mo mọ̀ yẹn. àbí bẹ́ẹ̀ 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 ṣe pé mi ì sọ pé mo mọ̀.
Ẹ mọ̀ Wọ́n pè ṣùkùṣùkù.
Ṣùkùṣùkù.
Ẹ mọ̀.
Mi ì mọ̀ yẹn.
Ọ̀dà náà, ẹ máa
So wọ́n pọ̀ lóríṣiríṣi bẹ́yẹn. A máa ń blend wọn papọ̀, a dẹ̀ máa ń lo everything organic. By everything organic yẹn mo natural ìyẹn kò sí pà ń lo nǹkan tó ti bọ́ papọ̀.
Tó wà natural, tí ò chemical. Kò sí chemical kankan nínú ẹ̀.
At all, ma.
Bóyá ń sìn mo fẹ́ ṣe juice kan.
Okay ma.
Juice ẹlẹ́rìndòdò. Christmas ń bọ̀. A fẹ́ a lówó púpọ̀ ní déédéé àpò wà.
Ó dáa.
Ibo lẹ rò pé mo ti lè bẹ̀rẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ṣe lè ṣe yẹn náà wà tó yẹ pé kò tiẹ̀ ní ná yín lówó púpọ̀. Nǹkan tẹ́ lè ṣe ni pé iye irú fruit tọwọ́ yín bá, èso tí ọwọ́ yín bá bá Tẹ́ bá rà, tẹ́ bá ti fọ̀ dáadáa, wá ṣe blender náà lẹ ní nílé.
Tágbára mi bá ká.
Ẹ kí náà pé Yorùbá blender?
Blender ń jẹ ẹ̀rọ tẹ́lẹ̀ fi lọ iṣẹ́ ọ̀rọ̀ ata.
Kì í ṣe tata o, títí fruit wà lọ́tọ̀. Bó bá ṣe pé kò ṣe ẹ̀ lágbára títí fruit yẹn gẹ́gẹ́ bó ṣe ta láta yẹn náà lẹ ní normal blender tá à ń lò ní kitchen wa, tẹ́ bá ti fọ̀ dáadáa, kẹ́ gé àwọn èso yẹn sí nínú, kẹ́ blend ẹ̀ kó kúnná dáadáa. Ẹlòmíì lè sí ibẹ̀ tó yẹ pé ó máa fẹ́ mú bí juice, kó taste bí juice lẹ́nu, kó má ní àwọn Ṣàkàṣàkà nínú.
Ṣàkàṣàkà.
Ẹ tó bá dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ pé ṣàkàṣàkà yẹn gan ń ṣara lóore, kí má dànù bẹ́ẹ̀ ló ń ṣara lóore.
Ju kéèyàn mú lọ ní omi.
Tẹ́ bá ti jọ, ẹ ti yọ àwọn àǹfààní kan kúrò ńbẹ̀. Tẹ́ ẹ bá jọ gbogbo ẹ̀, bọ́lọ́run ṣe dẹ́ èso yẹn lẹ jẹ lẹ́mu.
Ó dá mi lójú pé ọkọ mi ń wò mí lé. Tá a bá ti ṣe nílé agbọ́nsìn, èyí tá a bá ṣe, táwọn bá máa mu tiwọn, wọ́n á wá lọ gbé àjọ, wọ́n á wá yẹ yọ omi tó rò.
Ẹlòmíì fẹ́ bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ bẹ́ẹ̀. Wọ́n lè ti yọ àǹfààní kan kúrò ń bẹ̀. Ẹ̀ ti gbọ́n sí ọ̀dà náà.
Lórí ìbéèrè yẹn sìn, Kí ni àwọn nǹkan tá a lè rí fàyọ tó jẹ́ pé nǹkan tó máa ṣe wá lára lóore?
Okay, ma.
Pàápàá jùlọ tẹ́ bá wò á ní èso ta ní ní ìkáwọ́ wa, a lè lò. Àwọn nutrients wo ló wà nínú ẹ̀? Then nínú ilé, bí ìgbà mélòó la lè máa ṣe? Àti mọ̀ nísìnyí pé a máa gbé sínú fridge. Bí ìgbà mélòó ló yẹ ká máa ṣe káwọn ará ilé máa rí mu nígbà dẹ? Ìgbà wo la lè máa mú? Ṣé ká tó jẹun ni, ní alẹ́ ni, àbí ní ọ̀sán ni? Ìgbà wo la lè mú?
Very good question. Ìgbà tó dáa láti mu èso or jẹ èso ni kéèyàn tó jẹun. Ó máa ń da kéèyàn fi tẹ́lẹ̀ núná.
Láàárọ̀.
Bẹ́ẹ̀, bóyá láàárọ̀ ni o, bóyá lọ́sàn-án ni, ìgbà tó bá ṣe wùyàn ni Ok, ẹ tẹ́ bá ti lọ yẹn náà ni mò ń sọ, kò sígbà tẹ́ ẹ lè mú, but ó dáa kéèyàn kọ́kọ́ fi tẹ́lẹ̀ nu kéèyàn tó jẹ.
Ẹ̀tọ́ ti di juice mò ń sọ.
Mẹ́rin gangan ló ń ṣiṣẹ́ lára. And then lórí ìbéèrè tẹ́ béèrè pé Àwọn àǹfààní wo, ó láǹfààní tó pọ̀ lóríṣiríṣi tó ń ṣe lára, torí àwọn àǹfààní tó ní nínú àwọn oúnjẹ míì wà tá à ń jẹ tí ò ní nínú.
àwọn àǹfààní.
So àtàrí èso yẹn náà láti lè máa jẹ nǹkan tó ń pè ní balanced diet. So yálà ìgbà míì gan, dókítà lọ hospital lè sọ fún yàn pé ah, èèyàn ò ní vitamin C tó tó lára yẹn ló jẹ́ kójú ẹ̀ máa ṣe bàìbàì, kò jẹ́ kójú ẹ̀ clear, kò jẹ́ kójú ẹ̀ clean, pé kó máa jẹ irú èso báyìí bí carrot nǹkan kan. So téèyàn bá fi sínú oúnjẹ déédéé, àwọn nǹkan tó wà nínú oúnjẹ, torí oúnjẹ mélòó gan la ní? So àwọn àǹfààní tí kò sínú àwọn oúnjẹ tá à ń jẹ tá a lè máa jẹ, a lè máa rí látara àwọn èso yẹn.
Ǹjẹ́ ìgbà wo ni a lè máa ṣe nílé?
Ìgbà wo ni tó lè ṣe?
Kérésì ń bọ̀ ń sìn.
Kò yẹ kó máa wọ́n nílé o.
Kì í ṣe ìgbà kérésì nìkan.
Kì í ṣe ìgbà kérésì nìkan.
Ẹ̀ ti pẹ́ wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ sí
Ẹ máa ṣe kó máa wà nínú jug, nínú fridge, gbàkúgbà lójúmọ́.
Nínú ilé, ní gbogbo ìgbà.
At least láàrin ọ̀sẹ̀ kan, kò yẹ kó wọ́n. Ó gbọ́dọ̀ máa wà, tọmọdé tàgbà ló lè dẹ̀ mú.
Ló lè mú.
Ó ní kan, ẹ jẹ́ kí ẹ̀yin ará ilé, nọ́mbà tẹ̀lé pè wá sí ní 09132176826 tàbí 08115830288. Ẹ lè pè kẹ́ ẹ béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín sìn ni pé nípa ìdílé ń sìn kan máa ṣe ń gbogbo ìgbà sínú ilé tí ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan máa ń sọ kinní kan pè ní zobo.
Ṣe máa ń
Ògan ni mo gbé wá fún yín lénìí.
Ah, wọ́n ti gbẹ́ speaker, wọ́n ti gbẹ́ speaker.
Hibiscus, Hibiscus.
Ẹ̀yin ará lé, this is many for me. Tó bá jẹ́ mẹ́rin náà gbé wá, ó ti yé yín bá a ṣe wà ń bí. Kì í ṣe orí òjò rí o, kò kárí. Èèyàn pé kò kárí àlùwàlà, àlùwàlà eléyìí, àlùwàlà jọ̀mọ́ ìyẹn kárí, ṣùgbọ́n tẹ́lẹ̀ kò lè kárí, kò yọra, kò jọra wọn. Kẹ́yìn nípa ti zobo yẹn, èso lòun náà.
A máa ń lo èso.
Ẹ máa ń lo èso.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá fẹ́ ṣe zobo, àwọn ìgbésẹ̀ wo ló yẹ kéèyàn gbé ní láti ṣe sínú ilé fún mímu?
Bẹ́ẹ̀ni mà.
Ìkan tó wà tó ń pè ní tiger nut drink, àwọn ìgbésẹ̀ wo, àwọn nǹkan wo èròjà wo lẹ́rọ pé kéèyàn kó jọ síbẹ̀ kí n kọjá yẹn kí n fún ìyẹn nìkan mo fẹ́ fún yín ní fún ìyókù a máa sọ lẹ́yìn ètò.
Ṣẹ̀rí fún ti zobo yẹn, yálà ti zobo, yálà ti tiger nut milk, èèyàn gbọ́dọ̀ wà ní ìmọ́tótó téèyàn bá fẹ́ ṣerú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Torí ọ̀kan pọ́n máa yá àwọn ń gbẹ.
Bẹ́ẹ̀ ni, so hygiene ló wà very important.
Number one thing.
Number one. Ewé zobo yẹn, torí bọ́n ṣe máa ń tà lọ́jà, wọ́n máa ń ṣí sílẹ̀ ni, ìdọ̀tí ń fẹ́ sí i. Èmi tèmi máa kọ́ fẹ́ ṣe tèmi, wọ́n kọ́ máa ń take time mi láti ṣa àwọn ìdọ̀tí kúrò ń bẹ̀.
ṣa àwọn ìdọ̀tí ibẹ̀.
Nígbà tí bá ṣa àwọn ìdọ̀tí ẹ̀, máa wá ṣan ewé yẹn dáadáa, torí ewé yẹn ó láǹfààní tó ń ṣe fún ara, especially fẹ́ jẹ. So tí máa wá take time mi, òun rojú, màá lásẹ̀, màá bomi sí running water. Kì í ṣe pé èèyàn máa bomi láti inú kinní kan sí máa fi fọ̀, kò lè ṣe é fọ̀.
Ṣé kò wá ní máa kò ní máa yòrò dànù?
Omi yẹn máa yòrò dànù bọ̀, tó ṣe kókó kéèyàn ṣàn, because ó máa ní yẹ̀pẹ̀ lábẹ́.
Lábẹ́.
So téèyàn bá ti fọ̀ dáadáa, tí yẹ̀pẹ̀ yẹn téèyàn mọ̀ pé ó ti dá ṣákáṣáká, kẹ́ ẹ̀ ṣẹ̀ wá dà sínú pot, kẹ́ ẹ bọ̀ ọ̀pọ̀lọpọ̀ omi sí. Ibi tí èso dẹ̀ ti wáyé nínú ọ̀rọ̀ zobo ni wípé èso yẹn la fi jẹ́ kó rich, la fi ń add value sí ewé yẹn.
Bí àwọn èso wo? Àwọn èso?
Bíi pineapple, bí ọsàn gbà mí gan, a máa ń lò ó sí, torí àwọn méjì bá tún jẹ́ kó tún kí lẹ́nu, kò jẹ́ kó ṣàn.
Kò jẹ́ kó ṣàn.
Pineapple dẹ̀ ní fún ẹ̀yìn èpo pineapple gan, mo máa ń gé sínú títí tèmi, torí ó láǹfààní. Àwọn tó máa ń kí àgbo gan, wọ́n máa ń lo èpo pineapple, torí àwọn àǹfààní tí pineapple ní níbo tá gbọ́dọ̀ ṣàn dáadáa. Tá bá wá dà sí, ẹlòmíì gan ò ní ìdá ti fi ṣúgà sí, because àwọn yẹn gan lásán natural taste ní
Wọ́n ti fún un náà, wọ́n ti ní.
Ló ti wà níbẹ̀.
ló ti wà nínú ẹ̀. Tẹ bá dẹ́ bọ́ dáadáa, tẹ bọ́.
Hello, hello sir, hello, hello. Ẹ máa bá a tẹ̀síwájú mà.
So ẹ̀ẹ́dẹ́ra gbé kaná, ara máa sè lọ, ara máa sè lọ. Ẹ̀ẹ́dẹ̀ láwọn àwọn míì máa ń fẹ́ fi àwọn natural flavours kan tó ń tà lọ́jà náà sínsìnyí láti jẹ́ kí flavour ẹ̀ Jáde dáadáa.
kó jáde dáadáa.
Ẹ̀hẹ́n, èèyàn náà lè fi wọ́n sí i. Tí wọ́n bá dẹ̀ ti bọ̀ tó wà òkè dáadáa, tí gbogbo ẹ̀ ṣẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀, ìyá fi
Ó ti di mímu nìyẹn. Èèyàn lè sọ di Chapman pàápàá.
Ọ̀tọ̀ ní Chapman o.
Ọ̀ kì í ṣe Chapman ni o ti ẹ ti gbọ́ ẹ méjì náà mo fẹ́ kẹ́ bá sọ.
Kì í ṣe
Hello, hello sir, ẹ káàsán sir. Hello, ẹ ti wọlé sórí ètò. Hello. Ah, kí ló wá ń ṣẹlẹ̀ báyìí o? Wọ́n ní ìbéèrè fún Madam Ìfẹ́ Olúwa àti nípa títa Ghana. Ṣé bákan náà nígbésẹ̀ tiẹ̀ náà?
Ìgbésẹ̀ yẹn náà, wọ́n fẹ́ fara pẹ́ra wọn ni, kì í ṣe bákan náà, torí èròjà wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Irú tí tiger nut yẹn, kí ní ìmúmu àwọn tó máa ń tà yẹn náà máa ń lò. Èyí tí àwọn bá ti rà náà yẹn, dandan ni kéèyàn ṣàn, kéèyàn fọ̀ dáadáa, kéèyàn
Gbígbẹ àbí tútù?
Ẹlòmíì ló tútù.
Tó bá jẹ́ gbígbẹ lèèyàn ń rírà pé wo ló dínwó jù ní méjèèjì? À ń sọ ń pa àpò wa o, à ń sọ ń pa àpò wa. Ah, ó dà, ẹ má wọrí.
Ìbéèrè tèmi tiẹ̀ fẹ́ béèrè lórí ọ̀rọ̀ àpò wa yẹn, tẹ́ bá wò ó ní Nàìjíríà báyìí, pàápàá jùlọ ní sáà tá a wà yìí, àwọn èso kan máa ń jáde gan ní táìmù yìí. Tẹ́ bá wò ó, kí ni ojúwòye yín nípa èso ní Nàìjíríà báyìí báyìí? Ṣó wọ́n ni, ṣó lọ́lẹ̀ ni, àbó ní àwọn kan tá ilé rírà?
Ah, Ọlọ́run.
Ṣó ní tí ó wọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí ṣá?
Ah, Wọ́n ti dá wa lóhùn.
Ṣó ní tí ó wọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí ṣá? But nínú
Ẹ jọ̀ọ́, hello.
Hello.
Hello, ẹ káàsán.
Hello.
Hello, ẹ káàsán. Ah, ẹ jọ̀ọ́, bá a gbìyànjú láti pè wá, àmọ́ bí ohun tó ń ṣe ẹ̀rọ tẹlifóònù wa báyìí, àmọ́ bí nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ lè tẹ àtẹ, ah, àṣàlẹ̀ àtẹ̀jíṣẹ́ ṣá, àmọ́ báyìí fẹ́ ṣe báyìí. Ó dáa náà, ẹ túbọ̀ bá a gbìyànjú láti bóyá ẹ lè tẹ̀ráyè bá wa sọ̀rọ̀. À ń gbọ́ yín mà.
Okay, so
Ẹni kò sí kẹsí tí ò wọ́n báyìí.
Kò sí tí ó wọ̀n, kò sí tí ó wọ̀n. So ètò èèyàn bá rí tágbá èèyàn bá ṣe ká, kò sí téèyàn lè fi ṣe.
Tí ó lè fi ṣe.
Kò sí téèyàn, kò sára téèyàn lè fi dá.
Irú tí tiger nut tá à ń sọ̀rọ̀ ẹ̀ là ká mọ̀ lórí àpò wa báyìí sí tiger nut, kí làwọn nǹkan tó yẹ máa. Hello, hello.
Hello.
Hello sir.
Hello.
Hello, ẹ ti bọ́ sórí ètò.
Ẹjọ́ Chief Kọ́láwọlé ló ń sọ̀rọ̀ láti Ìlọ́fà, Òkèrè Local Government, Kwara State.
Ẹ Láti Chief Kọ́láwọlé. Kí ẹ yà ẹ bá
Mo fẹ́ béèrè.
Ẹ béèrè, ẹ béèrè, béèrè yín. Ah, mi tẹ wá gbórúkọ ọdún tán láwọn ti pè wọlé yẹn náà. Ẹ túbọ̀ bá gbìyànjú sà, lágbára Ọlọ́run pé yẹn á wọlé sí ìbéèrè tẹ bá ní. Ẹ bá a sọ àwọn ingredient tí wọ́n fẹ́ lò torí ẹ̀ pé kán tó máa kọ́ wá sí wa nílé agodo pé ká máa.
Okay. So àwọn míì máa ń like kan fi ginger sínú títí wọn.
Tiger nut ni.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì máa ń like torí wọ́n máa ń like bó ṣe ra máa ń ta fẹ́rẹ́fẹ́rẹ́ nínú yẹn, wọ́n máa ń fi sí. Àwọn míì náà dẹ̀ máa ń fi kí náà ń pe dates.
Dates.
Mi mọ Yorùbá ẹ̀ táwọn àbòkí náà máa ń tà yẹn, ó máa ń jẹ́ natural sweetener fún Fún wọ́n máa ń lò sí, wọ́n á lọ gbogbo ẹ̀ papọ̀, wọ́n á
Fún yẹn.
Hello.
blend ẹ̀.
Hello. Hello.
Hello sir.
Chief Kọ́láwọlé ló ń sọ̀rọ̀ láti Òkèrè Local Government, Ìlọ́fà, Kwara State.
Kwara
Mo fẹ́ béèrè, ìbéèrè mi ni, kí ni àwọn èso tá a lè papọ̀ mọ́ kaṣú, èso kaṣú?
Ẹ ṣé púpọ̀ sà, wọ́n fẹ́ ṣe yẹ cashew juice.
Cashew juice. Well, cashew ò ń ṣe nǹkan tó really wà ní season lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ bóyá ńgbà tó bá wà ní season, ẹ sọ pé tó bá wà ní season tó lè papọ̀.
Tó bá wà ní season, kò sí nǹkan téèyàn lè lò mọ́ cashew náà. Pineapple náà dá pẹ̀lú cashew, pineapple dá sà pẹ̀lú cashew. So tẹ bá lè fi ọ̀gẹ̀dẹ̀ tíntìní náà díẹ̀ sí kó má pọ̀ jù.
Ọ̀gẹ̀dẹ̀ irú èwo? Plantain?
No.
Àgbagbà?
Jíjẹ.
Àbí bíbójẹ?
Jíjẹ, Jíjẹ yẹn.
Bí ọ̀mìnì àbí?
Àbí ìmọ̀ gbogbo àwọn Yorùbá yẹn o.
Ẹ ṣe pé kàn máa ṣe rubutu báyìí.
Green Báyìí normal one tá a máa ń jẹ, tá a máa Jíjẹ.
Ó ṣáà ti jẹ́ jíjẹ.
Oníjíjẹ.
Ó lè jẹ́ àgbààgbà yẹn náà.
Ó lè jẹ́ àgbààgbà náà.
Ẹ bọ̀ kí yẹn má pọ̀ jù mbẹ́ because ó máa ń ní ẹlòmíì lọ́kàn tó bá wà ń bẹ̀.
Èèyàn lè fi tiger nut sí yẹn.
Èèyàn náà lè fi
Ginger.
Ginger sí
Bàbá wa, wọ́n ní pé cashew yẹn lè lò pẹ̀lú Pineapple, àbí pẹ̀ lè fi ọ̀gẹ̀dẹ̀ sí, banana tẹ́ ẹ̀ bá mọ̀ tó, àti kí nìyẹn náà?
Pineapple. Ginger.
Ginger. Ó dá mi lójú pé wọ́n ti dáhùn béèrè yín, Chief Kọ́láwọlé láti Kwara. Ẹ ṣé púpọ̀ sà. Ẹ kí a tó bọ́ sórí ìbéèrè pẹ̀lú àlejò wa, ó ní promo kan tí àbí tá à ń ṣe, Christmas goodie tá à ń ṣe fún àwọn èèyàn, tí iléeṣẹ́ Kaftan TV tó ṣe fún àwọn èèyàn fún ìgbádùn tọdún. Àwọn èèyàn ti ń dáhùn béèrè lọ́kùn òjọ̀kan. Arábìnrin Oyèkọ́lá láti ìpínlẹ̀ Ògùn, àwọn náà gba ìbéèrè àkọ́kọ́ tá a jù sí orí afẹ́fẹ́. A máa kàn sí yín nípa pípè àbí ká tẹ àtẹ̀jíṣẹ́ sí yín pàtẹ́ máa wá gba ẹ̀bùn yín. Láti ìpínlẹ̀ Kwara, Ọ̀ṣun State, bàbá mi Sẹ̀bìtú Sàbìtú Adébíyí Sàbìtú, àwọn láti ìpínlẹ̀ Ọ̀ṣun. A ní bóyá typographical error ni, àmọ́ àwọn náà tẹ̀tẹ̀ ṣe, ṣùgbọ́n wọ́n fi ọjọ́ 10 dín nínú ọjọ́ tó yẹ kó jẹ́. Ìbéèrè yẹn ni pé ìjọ́ wo ni lockdown bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? A bẹ̀rẹ̀ lockdown ti COVID-19 ní ọgbọ̀njọ́ oṣù kẹta ọdún 2020. Títí Kaftan TV Yorùbá, a bẹ̀rẹ̀ ní September 2nd, 2020. Ká ṣàlàyé bẹ̀rẹ̀ ní October 26. Ìyẹn ní ìbéèrè tí arábìnrin Oyèkọ́lá gbà. Títí COVID-19 kọ àríyàn kankan tó gbà rárá, la fi lọ sí ìbéèrè tá a jù sórí afẹ́fẹ́, ìyẹn ní ọjọ́ Wednesday, tí a fi béèrè pé ẹ̀ẹ̀kẹ́ dárúkọ ìpínlẹ̀ márùn-ún lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti bẹ̀rẹ̀ òfin dídábẹ́ fún ọmọ obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn tẹ àtẹ̀jíṣẹ́ tó wọ́ tó pọ̀ tó wọlé, ṣùgbọ́n Mrs Ewubare Adéníkẹ́, àwọn nìkan náà dárúkọ márùn-ún. Àwọn yòókù ẹ dárúkọ pé ìpínlẹ̀ márùn-ún, at least ìpínlẹ̀ márùn-ún, ṣùgbọ́n arábìnrin Ewubare Adéníkẹ́ nìkan ló dárúkọ márùn-ún, bó tilẹ̀ jẹ́ pé wọ́n gbé kan gbági, ẹgbẹ́ kan gbági nínú ẹ̀. Ẹ dárúkọ pé Ọ̀yọ́, Ọ̀ṣun, Ògùn, Delta pẹ̀lú Kwara. Kwara àti ìrí ìdánilójú lápé Kwara ti fi ọwọ́ sí i. Ìyẹn ìdí nìyẹn tó yẹ pé Ẹ fi sọ pé ẹgbẹ́ kan gbági nínú ẹ̀ àti ìrí ìdánilójú tó fìdí ẹ̀ múlẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó ẹni arábìnrin Adénìkẹ́, wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ tí wọ́n láti ìpínlẹ̀ Kwara. Ibẹ̀ ni àtẹ̀jíṣẹ́ tó wá, ṣùgbọ́n bó ṣe wù kó le tó, ẹgbàá mẹ́rin tó gba mẹ́rin nínú márùn-ún, èyí náà wà lára ẹni tẹ́ máa fún ní ẹ̀bùn. A máa kàn sí i ní kò pẹ́ kò pẹ́. Ìbéèrè tí ò ní yìí tá a máa fi kásẹ̀ tí ọ̀sẹ̀ yìí ńlẹ̀ òun ni pé ó tiẹ̀ wá rọ̀ jù. Ẹ wò, gbogbo ẹ̀yin tẹ́ gbìyànjú láti pè wọlé lónìí, gbogbo rẹ̀ kẹ́ ẹ dáhùn ìbéèrè. Kí ni nǹkan tó yẹ ni pé ọdún wo ni ìdìtẹ̀gbàjọba àkọ́kọ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà? Wọ́n ní tọmọdé ò bá bá tàn, wọ́n máa ń bá àrọ́bá, àrọ́bá ní bàbá àtàn àti ìbí mi ńgbà tá à ń sọ mi tẹ̀ mi. Ẹ wò, mo rí wọ́tàbẹ̀dì, mo wà lọ́rùn, ṣùgbọ́n mo kà á nù tàn. Ọdún wo ni ìdìtẹ̀gbàjọba àkọ́kọ́ tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ dáhùn ìbéèrè náà, orúkọ yín àti ìpínlẹ̀ tẹ́ ẹ ti tẹ àtẹ̀jíṣẹ́. Tẹ́lẹ̀ mi bá tẹ̀ wọlé tí ò bá ti forúkọ àti ìpínlẹ̀ sí, mo ò ní àní gbìyànjú láti pè yín padà. A kàn máa gbé sẹ́gbẹ̀ẹ́ bíi pé ọmọ akẹ́kọ̀ọ́ tí ò gba ìbéèrè ni. Ẹ tẹ orúkọ yín àti ìpínlẹ̀ tẹ́ ẹ ti tẹ̀ ránṣẹ́, ẹ wá fi ìdáhùn yín tẹ̀lé báyìí báyìí. Ọdún wo ni ìdìtẹ̀gbàjọba àkọ́kọ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà? Ibi tí a máa tẹ àtẹ̀jíṣẹ́ yín sí, ìyẹn ìdáhùn sí ìbéèrè yìí sí, òun ni 09057012081. Lẹ́ẹ̀kan sí, 09057012081. Ibẹ̀ lẹ máa tẹ àtẹ̀jíṣẹ́ fún ìbéèrè yẹn, ibẹ̀ lẹ máa tẹ̀ sí ìbéèrè yín sí ìdáhùn yẹn lẹ máa tẹ̀ sí. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí ń wọlé báyìí kíá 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 kíá. Ẹni tó bá tètè kọ́ títẹ̀ bá kọ́ wọlé, à ń pè ní kí náà pè é náà? Fastest finger. Ọwọ́ tó bá kọ́ wọlé, òun ló máa jẹ ẹ̀bùn. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí ẹ̀yin méjì lẹ sì gba ẹ̀bùn, ẹ̀bùn tó dẹ̀ pọ̀ ńlẹ̀. Ẹ ó ga o, ẹ gbìyànjú láti tẹ àtẹ̀jíṣẹ́ yín wọlé. Ẹ bá a tẹ̀síwájú nípa ohun tá à ń gbé yẹ̀wò. Ọdún tí ń súnmọ́lé báyìí, àti láti sọ pé ká ṣe àpò wa gẹ́gẹ́ bí ó ṣe mọ̀, àbí ǹjẹ́ ó ní ewu kan? Nítorí mo bẹ̀rẹ̀ pé ṣó ní ewu, ò ní pé ẹlòmíì ò kì í jẹ èso rárá. Ǹjẹ́ ewu kan wà tó so mọ́ èso jíjẹ àbí ní mímu?
Ewu tó so mọ́ èso jíjẹ, pé téèyàn bá jẹ́, kí ni àwọn ewu tó wà ń bẹ̀ fún ẹni tí kò yẹ kó máa jẹ? Ṣé ìbéèrè yín nìyẹn?
Ẹ ṣe.
Ok, ah, well, oríṣiríṣi ìdí ló ṣe máa wà téèyàn ò ṣe ń jẹ èso. Bóyá medical condition ẹni yẹn ó fara pẹ́ pé kó yàgò fún àwọn nǹkan kan.
Nǹkan jíjẹ. Oh, yeah. Ẹ bá ok, ẹ ṣe púpọ̀. Wọ́n ní pé ẹgbẹ́ yìí tẹ̀ sọ pé ẹ lè jẹ èso, wọ́n ní bóyá medical condition ni, ṣùgbọ́n èso dára púpọ̀ láti jẹ. Ẹ bá wa kára lé ní pé ó dàbọ̀. Àwọn tó rẹ́rìn sí i. Ok, wọ́n ti bá wọn jù rọ́.
Ẹ ṣé gan ni o, àdúpẹ́ gan ni.
Adétòun, ọ̀yá.
Ẹ látọ̀dọ̀ mi báyìí o, thank God it's Friday. Ẹ jẹ́ ká ṣe díẹ̀díẹ̀ o. Ohun tá a bá máa jẹ, ẹ jẹ́ ká máa fi èso sí o, kára wa lè dúró gẹ́gẹ́gẹ́.
Déédéé, bẹ́ẹ̀ ni. Èmi náà sọ fún yín pé ń tẹ́ bá máa jẹ, ẹ fi èso sí, nítorí pé èso oúnjẹ àwọ̀ ara ni. Títí ọjọ́ Monday tá a máa pàdé lórí ètò Ká Sálàyé, ire o.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.